Èèyàn fẹ́ wà àlìjẹ́nà, yóò wà banújẹ́. Èèyàn fẹ́ wà àlìjẹ́nà, àwọn kọ́ dà láàmú, àwọn kọ́ gbé wàhálà bá. Rárá o, kò sínú ìṣesí Ọlọ́run. Jẹ́ àjọ lọ sínú Súrátù Yunus, Quran 15, aya 26. Wàá gbọ́n tọ́lọ́run sọ́nbẹ̀. Ọlọ́run ní lilladhina ahsanu husna, àwọn tí wọ́n já sí pé ahsanu, wọ́n gbáyé wọn ṣe dáadáa, husna dáadáa ní bẹ fún wọn, wa ziyadatun, àátún lékún, àátún ṣàlékún fún wọn. Ó ní la yaraqu wujuhum qatarun, la yaraqu wujuhum qatarun, ẹ̀ ní kẹfìn ìbànújẹ́ lójú wọn. Ẹni tí ó lọ wọná, ṣé kò ní ìbànújẹ́? Gbogbo ẹni tí ó bá jọ máa àlìjánnà, la yaraqu wujuhum qatarun, ẹ ní rí ìkẹfín, ìnira, ìbànújẹ́, kó wá máa àbí kó máa sunkún, kó máa ké, kójú rẹ̀ wá pọ́n fún ìbànújẹ́, ẹ̀ ní rí lọ́rọ̀ wọn. Wala dhillatun, kò sì ní sí yẹpẹrẹ fún wọn, káwọn kọ́ ṣe wọ́n ṣekúṣe, kò ní sí fọ́mọ àlìjánnà. Ẹ dákun, ẹni akólọ ọnú náà tó lọ wọ náà, ṣé kò tí ì yẹpẹrẹ? Ẹni ní ti yẹpẹrẹ, a ti fi yẹpẹrẹ kan, a ti kó bànújẹ́ bá. Ọlọ́ni ulaika ashabul jannati, ṣe ra wọn tá à ń sọ yìí, àwọn ọmọ àlìjẹ́nà nu, hum fiha khalidun, tí wọ́n bá ti wọbẹ̀ wọ́n máa bẹ́ẹ̀ gbére ni. Kò sí tó kan máa àlìjẹ́nà pẹ̀lú pé yóò lọ wọná kan, tó bá wọná tán ayẹ̀ṣẹ̀ wàá mú kú mbẹ́. Ẹ jẹ́ kí n wá padà sáyà tí ò yí ọ̀pọ̀lọpọ̀ àfa tí dókítà ń tún ní pé wa in minkum illa wariduha, kò ní kú ẹnìkan nu yín tí ò ní wọná. Rárá, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Jẹ́ àwájọ lọ nú Al-Qur'an, kájọ lọ nú Súrátù Maryam. Súrátù Maryam yìí ó ń jẹ́ Quran 19. Mo fẹ́ kájọ wá lọ kà kí wọn náà gbé Quran rẹ̀, Quran 19, Súrátù Maryam. Tó bá fẹ́ wá kà á, ó wá lọ kà á láti àyà 65. Àwọn àfáà wa, wọn kàn máa ń mú ọ̀rọ̀ láàrin, kì í jẹ́ kán fura pé ọ̀rọ̀ tí wọ́n túlé wa lọ́wọ́ ìyà ṣiṣẹ́ ń bẹ́ẹ̀. Àyà tọ́lọ́run sọ yìí, àwọn kèfèrí lọ́lọ́run ń bá wí, kìí ṣe mùsùlùmí. Wọ́n wo ọ̀rọ̀ tí ń bọ̀ lókè. Ọlọ́run ti ń sọ̀rọ̀ àlìjẹ́nnà bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti sọ̀rọ̀ àwọn ànábì Ọlọ́run, ó sì ń bá bọ̀. Ó bá débi pé fa khalafa min ba'dihim khalifun ada'u salata wattaba'u shahawat fasawfa yalqawna ghayya, ń bá bọ̀ bẹ́ẹ̀. Wọ́n illa man taba, àyàfẹ́ ni tó bá ronú pìwàdà, wà amana, tó gbà nábì gbọ́, tó sì gbàgbọ́ padà, wà ámìlà amala wà ámìlà sọ́là, tó sì ń ṣe dáadáa, ulaika yadkhuluna aljannata, àwọn èèyàn wà aljanna, wala yuzlamuna shay'an, wọ́n sì ní fi nǹkan kan dùn nínú ẹ̀tọ́ rẹ̀, wọ́n ní ṣàbòsí ẹ̀. Ọlọ́run tó ní jannati àdìní, aljanna tá à ń sọ, aljanna onídẹ̀ra ni, allati wa'ada arrahmanu ibadahu, tọ́lọ́run ṣàdéhùn rẹ̀ fáwọn ẹrúsìn rẹ̀. Ó ti ń bọ̀rọ̀ yẹn bọ̀ níwájú tẹ́lẹ̀ tẹ́lẹ̀, bil ghaibi, tọ́ba mi fi pamọ́ fún wọn. Innahu kana wa'dan ma'tiyan, àdéhùn ní tọ́lọ́run ti parí ẹ̀, yóò sì múṣẹ. La yasma'una fiha lagwan, wọn ní gbọ́gbọ́kúgbọ́ ń bẹ̀, wala illa salaman, àfọ̀rọ̀ tó dá, àfọ̀rọ̀ tí ó mọ̀ láàfíà wá, wa lahum rizquhum fiha, jíjẹ mímu níbẹ̀ yóò máa rọrùn fún wọn, bukratan wa ashiya, láàárọ̀ àti lálẹ́. Ọlọ́run bọ̀rọ̀ yẹn bọ̀ ni. Ó ní tìlíkà lìjánà, ṣẹ́rá lìjánà tá ń sọ̀rọ̀ rẹ̀ yìí, allati nurithu min ibadina, ájogún ẹ̀ fún àwọn ẹrú sìn wa, man kana taqiyyan, fáwọn tí wọ́n jẹ́ olùbẹ̀rù Ọlọ́run. Ọ̀rọ̀ yẹn lọ́lọ́run wá ń bá bọ̀, ló wá sọ débi pé wa ma natanazzalu illa bi amri rabbika lahu ma bayna aydina. Ọlọ́run wá ń bọ̀rọ̀ yẹn bọ̀, ó wá bá dé 65 pé rabbus samawati wal ardi, Ọlọ́run tí à ń sọ̀rọ̀ rẹ̀ iná lọ́ba tó dá sánmà àti lẹ́lẹ̀, wa ma baynahuma, tó dá ń tí ń bẹ láàrin sánmà yẹn àti lẹ́lẹ̀ yẹn, fa'buduhu, náà ní kẹ́ ẹ máa sìn. Ó ń bá àwọn kò fárù wí àtàwọn mùṣìríkú náà, ó ti dá ọ̀rọ̀ padà sọ́dọ̀ wọn, ó ti sọ̀rọ̀ ọmọ àlìjẹ́nà tán. Wastabir li ibadatihi, ẹ wá farabalẹ̀ kẹ́ ẹ ṣe sùúrù pẹ̀lú sísìn rẹ̀. Hal ta'lamu lahu samiyyan, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá tiẹ̀ lẹ́ẹ̀rí sìn ṣe rẹ́ lòmíì tẹ́ fi jọ. Ibẹ̀ yẹn lọ̀rọ̀ tí wá fẹ́ bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ yóò ní í ṣe pẹ̀lú múmìnì, ó ti sọ̀rọ̀ múmìnì tán, ó wá fẹ́ sọ̀rọ̀ káfìrí. Káfìrí kan wá dìde, ó challenge ànẹ́bì nínú àwọn mùṣìríkù. Ó ń ṣe dédé èyí tó challenge rẹ̀ náà Al-Qur'an nínú Suratu Yasin, tọ́lọ ní wà daraba mathalan, ó mú àpèjúwe kan wá, ìyẹn ni pé ó lọ ó perform experiment fún ànẹ́bì. Ó lọ wú òkú kan jáde nínú sàárè tó ti kú egungun tí ò sẹ́ran lára rẹ̀ mọ́, ó wá gbé wá. Ọlọ́ni wá nà sí khalqahu, ó gbàgbé Ọlọ́run tó dẹ́dá òun.
Qala, yín wá ń sọ fún Ànábì pé man yuhyil idhama, tálẹ́ni tó lè jí egungun yìí dìde kó sọ́dẹ̀ dámọ́, wa hiya ramimu, léyìí tí ò sẹ́ran lára rẹ̀ mọ́, tí ilẹ̀ ti jẹran rẹ̀. Ọlọ́ni kúlì fún lésì pé yuhyiha alladhi ansha'aha awwala marratin, sọ fún pé yuhyiha, yóò sọ́dà láyè padà, alladhi ansha'aha awwala marratin, ọba tó dá alẹ́ dá lákọ̀ọ́kọ́ níjọ́ tí ò sí. Wa huwa bi kulli shay'in alim, gbogbo nǹkan lọ́ba mímọ́ bí ó ti ṣe, kò sẹ́nìkan tó mọ̀. Irú àyà yẹn wá rè níbí. Ó ní yaqulu l-insanu, ìkan nínú àwọn olùgbàgbé ènìyàn nínú àwọn òṣèbọ, al-insanu nígbà mínú al-Qur'an, Ọlọ́run máa lò fún mushrik.